يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا.
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọ̀pọ̀ fún bàtò sọ wá ní Mùsùlùmí, a ń tọrọ àlékún ìkẹ́ láti gẹ̀rẹ̀ fán Nabi sallallahu alaihi wasallam, ẹn tọ́lọ láti bà máa jẹ́kẹ̀ fún gbogbo wa. Ọlọ́bà ní sàlékún kí annabi wa, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ará ní àti sọ̀hábà rẹ̀, dákun kí àwọn náà pẹ̀lú àwọn tọ́ọ̀kẹ̀ pẹ̀lú annabi sallallahu alaihi wasallam níjọ́ gbogbo alkiyama. A ń bí alọ́sọ̀tá ń dọ́kẹ́ oṣù rẹ̀ kọ́sọ̀ èmi àtẹ̀yìn níbi àpàdà sí aburú, kó sì sọ wa níbi àpàdà sí ìgbà náà. In ta fílẹ̀ tàbí wá bọ́ ọlọ́run ọba mọ́sà bá ní gbọ́jú bá sí ń fẹ́ lọ. Manzilna fi mawdu'ina at-talaq, a jẹ ààgbò lórí tọ́píkì táyé náà lọ, at-talaq, ìkọrẹnisílẹ̀. At-talaq huwa hallu aqdi an-nikah kulliyan aw ba'diyan. Ìjẹ́ ọkọ síyàwó kàtùká pátápátá, àbí ká gbé díẹ̀ mbẹ́, ká tú díẹ̀ mbẹ́, tó sì tó ṣẹ́kù díẹ̀. Bóòlù ṣe máa ń tú díẹ̀ tí ó ṣẹ́kù díẹ̀ àmbọ̀. Ní ìjẹjọ́, à ń sọ̀rọ̀ bọ̀ nípa májẹ̀mú ẹni tó lè kọ obìnrin. À ń súnmọ́ ọbẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ìdájọ́ kan ń bẹ tá a ti fò tá a sì gbọdọ̀ fò. Ma hukumu talaq, kí ni ìdájọ́ ìkọ̀rìnlẹ̀? A ti ṣàlàyé ẹ̀rì tẹ́lẹ̀ náà pé àwọn apá kan àfá wọ́n pè ní haram, àwọn apá kan pè ní makiru, ṣùgbọ́n kìí ṣe haram, kìí ṣe makiru. Ó lè jẹ́ haram, ó lè jẹ́ makiru, ṣùgbọ́n tó kó tán ó ní káwulẹ̀ ṣàlàyé yìí pé ma hukumuhu at-taklifi, Hukumu talaq at-taklifi, al-hukmu at-taklifi lit-talaq wal-hukmu al-wad'i lit-talaq. Kí sì náà là ń pè ní al-hukmu at-taklifi? Wat-taklif huwa ma yatarattabu alayhi al-iqabu aw ath-thawab. Al-hukmu al-wad'i huwa ma yatarattabu alayhi an-nufudhu aw Adamu an-nufudh. Tọ́láàkù bí ìrẹ́ nǹkan rẹ̀ mínú ẹ̀sìn nìdájọ́ ti ẹ̀ náà, gẹ́gẹ́ bí nìkáwù náà. Nìkáwù náà márùn náà ní tó so ti ẹ̀ náà mú, gẹ́gẹ́ bí ti tọ́láàkì náà. Wà tọ́láàkù lahu khamsatu aqsamin, bal khamsatu ahkam. Ìdájọ́ márùn ó ní ìkọrẹ nílẹ̀ náà ní ìwàsí tí máa ń wà ìkọrẹ nílẹ̀ ìdájọ́ ẹ̀rẹ̀. Qad yakunu talaqu wajiban, kéèyàn ọkọ obìnrin lẹ̀ a máa di ọ̀ranyàn lórí ọkọ. 1. Wa qad yakunu muharrama, ọkọ ọkọ bí ráyè èèwọ̀ ní kọ́ ọkọ bí ráyè a máa jẹ́ wọ̀. Wa qad yakunu mustahabban, ó sì dá ọkọ ọkọ bí rẹ̀ ọ̀rọ̀ tẹ́sẹ̀ fẹ́ ni o lè rí bẹ́ẹ̀. Wa qad yakunu makruhan, ó lè jẹ́ ń ta akọ̀ akọ̀ obìnrin báyìí nítorí ọ̀fẹ́ ni ọlọ́nkọ́. Wa qad yakunu mubahan, tí tó bá fobìnrin ilẹ̀ 50-50 lọ́rẹ́, wọ́n rẹ̀ fílẹ̀ náà 50-50 lọ́rẹ́. Ìdájọ́ mọ́ra àrùn ìlàkọ̀kọ́ wá sálàyé tó pé kí oṣù papọ̀ ní jẹ́mẹ́ ẹ̀dàkùn. Àwọn tí a bá rí rìkọ́ọ̀dù sílísílà ni sílísílà chain bó ṣe ṣọ́ra ọmọ wọ́n ni tàṣálsà láti kíni tàṣálsà láti kíni naam bó ṣe kọ́ra wọn lọ. Èyí tí àkọ́kọ́ wá fẹ́ gbéyẹ̀wò, mata yakunu talaqu wajiban, nígbà wo ni kéèyàn ọkọ bìnrin èèyàn lẹ̀ ni ó máa dọ̀rọ̀ yàn fún yàn tó ọ̀bẹ́ ẹ̀kọ́ ọ̀dẹ̀lẹ́sẹ̀ ó ti ẹ̀gbọ́n mọ́tọ̀ sóbìnrin ló yẹ hànà la àṣíta bá ti pàbábọ̀ a rí wípé ẹ̀sìn wa kò sí àbòsí lórí. Ẹ̀yin mùsùlùmí ẹ̀gbọ́n mọ́ lọ́ta o, àwọn èèyàn gbádùn àwọn òṣèré ni o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé olówó ní ọlọ́rọ̀ ní ẹgbádùn, ẹ sábà máa rìn sí police station tàbí ilé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀. Ẹ gbọ́yọ̀wọ́ àtọkọ míì tí ẹ ti lo ọdún 5 ní ilé tí wọ́n sùn papọ̀. Ẹnìkan ò lè gbé omi sórí tébù kọ́mọ̀ mẹ́ni tó gbé rẹ̀ kó kejì omi. Ọkọ ò lè bọ́ sọ́lẹ̀ kí àwọn ọfọ̀ ọkàn, ìyàwó ò lè bọ́ bàtà alẹ̀ kọ́kọ́ sí ìsìnkú kan. Torí kíni? Torí bí ẹ ṣe ń bára wọn lò lò ó ń gbàgbọ́ ní nínú ṣíríkù. Sẹ́yìn ọkọ̀ ẹlẹ́à, ìyàwó mi náà wà bọ́sọ̀ lọ́rùn mi, alẹ́jọ́ wẹ̀ pọ̀, àjọsọpọ̀, mo lè jí láàrin òru pé ìmọ̀ràn wà wá ẹ̀bá sì ti sọ kí tẹ́wọ̀n tó fẹ́ ká sọ lẹ́rìn nǹkan kan mi ò ní wọ́n sẹ̀ pé èyí sí ìpọ́ fẹ́ lómi ilé ewu ní ayé o sí ilé ayé táwọn èèyàn ń gbé. Àìmọye owó táwọn ìyàwó tí a wá mọ́ kópa nígbà mo fẹ́ bá yín fọṣọ gbogbo bá ìlú àpò yìí o kò lè kó bàpọ̀ ọkọ̀ yóò sì kọ́ bọ nígbà tí epo ní ẹ̀dárù ọ kà sí pé kó ọkọ̀ bàpọ̀ ẹ̀ wọ́n sàsó ìkẹ́kẹ́ ti wọlé sóun láwọn ti sàsó àsàsí kan ló hó o tó ń fi gbàgbé pé kì í sápò tó ẹ̀kọ́ ọkọ̀ bọ̀ àwọn bọ̀ kéèyàn ọkọ mi a ní máa jẹ́ dandan sómi lọ́kọ́ lọ́lọ́run fẹ́ sàbòsí sí ni Ọlọ́run tí ó sì ní sàbòsí abadan.
A ní Ìsìlámù sábòsí rẹ̀. La ẹsẹ́ ń gbẹ̀rẹ̀ mẹ́rin ní ọkọ̀ ẹ̀gbọ́n ọ̀mọ́kọ̀ sáàjẹ́ ní sẹ́ ń pààyàn ní ó ní ìdí àlàyé. Yakunu talaqu wajiban fil ila. Àwọn bójú ọ̀nà bọ́. Kéèyàn ọkọ̀ obìnrin lẹ̀ yí máa jẹ́ dandan tí ìlàwù bá ti ṣẹlẹ̀. Ta ló gbé ìlàwù wá? Ọkọ ni ó sì gbé wá. Kí lọ kọ́ mọ̀ wá jẹ́ mọ́lí. Kí lọ́wọ́ jẹ́ o? Mọ́lí. Èyí tó ṣe ní ìlàwù, máa máa na al'ìlà an yahlifa ar-rajul. Al'ìlà huwa an yahlifa ar-rajul alla yujami'a zawjatahu. Kọ́kùnrin ó búra ní olé jẹ̀mọ́ ẹ̀bẹ́ sí nìgbọ́n o, kò fi ẹ̀yìn ìyàwó rẹ̀ wéyà rẹ̀ o, kò fi wétàntí rẹ̀ o, kò fi wétọ́ ọmọ rẹ̀ o, kò fi ẹ̀ka o. Ó kẹsọ̀ ní pé ah ẹlẹ́à wàláyè ìtùsúnmọ́ yí má, wàláyè ìtùsúnmọ́ yí. Kí ni ìyàwó rẹ̀ wá sí fún ọmọ ẹjọ́ mọ̀ yọ? Ṣùgbọ́n lúkà bí náà ni bí kò sí ẹ̀kọ́ ọkọ̀ wàláyè ní súnmọ́ nulé lọ́kùnrin wàláyè kàkùn ní àti ẹ̀kọ́ ìláwù nìyẹn. Obìnrin ṣẹ̀, ọkọ rẹ̀ wá ń sọ fún wípé jẹ́mọ́ nǹkan kan wọnú ara wọn kákọ́ clear rẹ̀. Tí èèyàn bá níyàwó kan, àwọn àyà kan máa jẹ́ ọkọ ní àwọn ìyàwó máa jẹ́ o. Tí èèyàn bá níyàwó jẹ́ ọ̀kan lọ, àwọn àyà kan náà máa jẹ́ àwọn obìnrin o. Sábà pé in tí máa mú ń kálukú di alágbára ó ti wà lọ́dọ̀ rẹ̀, yóò sì lágbára rẹ̀ nìkejì. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ẹ̀sìn fọ̀ tọ́mọ́, ìyàwó ètò ìgbọ́n jẹ náà ni, àbí nǹkan tó lọ́sà ṣẹlẹ̀, ọkọ wa ní wàláhì ní súnmọ́ ọgbọ́rọ̀ búra ó búra báwọn. Kí lẹ́sìn wá wí tí wọ́n ṣẹlẹ̀ pẹ̀lú lé ìlàwù ti dé, ọkọ di múlí. Ẹ̀sìn wa ní ọ̀dà ìjẹmọ̀ láàrin ọ̀sẹ̀ kan. Tí a bá kọ́kùnrin 100 jọ, ọkùnrin tó lè ṣe bẹ́ẹ̀, ẹ rí wípé 70% àbí 90% ọkùnrin tó lè máa ṣe bẹ́ẹ̀ àwọn ìyàwó kan ni, sorry, àwọn ìyàwó púpọ̀ ni, ẹni tó ní ìyàwó kan lọ, ṣùgbọ́n ní bí 20% sí 30% oríyàwó kan. Sí ẹ̀rẹ́ lómi inú rẹ̀ ní bóódì, ẹ̀rì tí ó mọ̀ fìyà jẹ rẹ̀, ṣùgbọ́n yóò tẹ̀ ọrùn ìyí tẹ́mì lọ́mọ̀ sọ fún mi pé wọ́n wà wí ni ìyà ń jẹ́ o, wọ́n láì ní jẹ́jẹ́ ebi sì pàtẹ́ pé ó ti fẹ̀rẹ̀ pọ̀ sá kò ní jẹ́ o, àrùn sì máa ní yóò sì máa lọ́rùn mọ́lẹ̀ sá àkókúkúrí olófo yẹlẹ̀ mi ní súlẹ̀ lẹ́nì ọ̀sẹ̀ tó sanwó ọdún kan tán bí sẹ́ máa sá ní 500,000 kò ní sọ́mẹ̀. Mo ti sọ fún obìnrin pé kọ́ ọmọ mọ̀ bọ́ bí túnṣù àti má mi rẹ̀ ní jẹnu lẹ́yìn fọ́sẹ̀ méjì. Èèmọ̀ tí wọ́n wá ní pé yọ́ máa fún wọ́n mọ̀ fún oúnjẹ lẹ̀, ó tún ẹgbẹ́ mú oúnjẹ kò sí ní jẹjẹ o. Àwọn àgbàlagbà nílà kẹ́yìn pípọ̀ wọ́n ní ẹni inú ẹ̀ bá le kó wọ́n lẹ̀ ṣiṣẹ́ máa torí tó bá fogún ọdún ṣe ọdún kan ní ó dàrú. Jẹmọ́ ìrò pé tí ìrẹ̀ torí bá rí èmi ti rí ó ń tọ̀ rí o.
Tó rí báwọn wọ́n kàlùkù náà ti máa wọ nìkọ̀ọ̀kan tàbí kọ́ máa gbá kẹ́wọ̀n náà máa wọ̀ tó wó sì pé àtọ́mọ̀ bí ọ̀dá sí díẹ̀ náà bá rí bẹ́ẹ̀ ẹ̀gbẹ́ ọmọ tó tún pé ṣe pọ̀ àti ọmọ mi bẹ́ bí obìnrin bẹ́ẹ̀ náà wá wà ẹni dáná aláwọ̀ sí bẹ́ẹ̀ ni wà ní òbẹ̀ bẹ́ẹ̀ wà. Ẹ mọ̀ pé àwọn òbí wa in tá àgbọ̀dọ̀ fi sẹ̀wọ̀n pọ̀ kò sẹ́ntí wà kí wò sí lọ́wọ́ rẹ̀ bẹ̀rẹ̀. Ẹgbẹ́ tó àgbàlagbà wí ni wọ́n ní kò sọmọ tí èfẹ́ kọ́ bọ̀ náà tani nígbà ìyá rẹ̀. Ẹ̀rọ mọ́ kékeré ní nígbà kékeré tí wọ́n bá gbóúnjẹ fún sínú abọ́ kò ní jẹ́, yóò dojú ẹ̀dẹ̀lẹ̀ ìyá àfọwọ́ ta abọ́ dànù yóò sẹ̀ máa wá jẹ́ lẹ́lẹ̀. Ìyá ni wọ́n máa gbórí ọgì ni wọ́n méjì kan lọ sọ́nà ẹ̀bẹ̀ wọ́n sá sí gbá o. Tí ọmọ mi bá sì sùjú kìkì àfìgbà tó bá tó rẹ̀rẹ̀ sínú omi ọbẹ̀ bí ẹsẹ̀ èrè aṣọ bọ́ bá tó ti eré ọjọ́ ìbí ọjọ́ mẹ́kankan ó lè kónú ọbẹ̀ gbóná kò sí tó rẹ̀ ó yóò tó lọ́bẹ̀. Àìmọye làwọn òbí ti gbà lọ́wọ́ mi àtẹ̀yìn díẹ̀ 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 díẹ̀, ẹlòmí àtẹnumọ́ díẹ̀, ẹlòmí ojúkòkòrò díẹ̀. Àwọn ọmọ inú sọ́ìbù wá sá lè ilẹ̀kulè bára tí ó dáhùn jẹmọ́ ẹbọ́kùnrin ni wá ìṣesí ọkùnrin mi tí mẹ́ ṣe síyàwó rẹ̀ tó bá gbéta tó bẹ́ ebú ọ̀tẹ́ ń darí ìlú ọlọ́ni mọ́gbàṣẹ́ rẹ̀ mọ́. Nǹkan mìíràn lọ́wọ́ ń kọ́ntró tí wọ́n kọ́ntró tì inú ẹni bó dì ẹwà òkí ní àwọn ni o èyí tó yà náà ni Mr. Perfect tó bẹ́ wọlé rẹ̀ yóò kọ́ máa fẹsẹ̀ halẹ̀ báyìí tó tí ìgbàkan bẹ́ yí lẹ́sẹ̀ wàhálà bí ẹ̀rù. Bó ṣe wọ́n wà tí fi ń bínú ogún ó lè jó náà ni ọgbà lẹ́hùn kó tó lọ bí iṣẹ́ fúnra rẹ̀ ọmọ lè dáadáa rí lẹ̀ tí ìrẹ́rẹ́ bọ́ọ̀lẹ̀ ìyàwó ẹ̀dánà ṣe pé mo ti ṣeré bó ṣe wù mí tí bàbá bó ṣe wù mí. Ẹlòmíì pọ́blẹ́mù tiẹ̀ ni pé kò gbọ́dọ̀ bá aṣọ lórí àga ní pálọ̀. Ọmọ kékeré kan ló mú wá bẹ́ẹ̀ ní o, ẹnìkan gbàgbé ẹ̀bẹ̀ ní o, òjò ní rọ̀ làwọn ní ẹja lọ́kẹjọ ọmọ jòlé mẹ̀sáré kásọ sí tó gbẹ̀gbẹ̀ káàkójọ mọ́tẹ̀ tó pàṣọ kò sásọ bí náà tó wọ́n bí sẹ́lọ́la kó sí tó kàn èè gbọ́dọ̀ bá sọ lórí àga ní pálọ̀. Tẹlùmí lọ ẹlòmíì ọmọ kakọ̀ ọ̀bọ̀ ọ̀jẹ́ ń pálọ̀ àfi dáínì àmọ́ ìsì kéré àga dáínì wọn ò tí ìgbà débẹ̀ ló bá wọn wá ládà kékeré irú sáìsì wọn sí ọ̀sọ̀nù kí ni kọ́ máa wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ọkùnrin wa bínú síyàwó ẹ̀, ọwọ́ afọlọ́ búra pé ilé súnmọ́ nínú ṣẹ̀ríà Islam. Ẹ máa wò ìmọ̀ Ọlọ́run ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, ọ̀sẹ̀ kẹta lọ, ọ̀sẹ̀ kẹrin lọ, ó rí pé oṣù kan kò súnmọ́bìnrin ẹ̀ náà. Ọlọ́run ni ó sì ń lo agbára náà ta fún ọ. Oṣù kejì náà lọ, ó sì ń lo agbára ta fún ọ náà ni pé ìwọ lọ́kọ àbí Oṣù kẹta tó lọ, àwọn orílẹ̀ èdè ìsinmi, oṣù kẹrin bá pé. Jàmáà, ẹgbẹ̀rún sí àwa mùsùlùmí, èyí tá wá fi ń síra wa lọ́pọ̀ jù mẹ́. Jàmáà, ìjọba kan kò faraniá o, tàmù ní ọ̀faraniá ẹ̀ẹ́mà ní ìsìn àwọn aláǹfaraniá o. Ẹ̀kàn ní àfá àkọlídùí ẹ̀kíṣẹ̀lá kọ̀kọ̀sọ́wọ́, Adi Siddiq ẹ̀ṣẹ̀lá kọ̀kọ̀sọ́wọ́, káàfà kọ́ àwọn lọ UI, àfá kó wọn lọ Ṣàngó, bàbá wọn bá ní lọ géètì, Aláàjì wọn bá ní lọ wóró jù, bàbá tó rẹ̀ káwọn lọ challenge kẹwàá dúró náà. Ìjọsà kí ló kọ́ ní sáà Sulaiman ni Muslim ni. Ẹjọ́ sí ẹfẹ́ ṣẹ̀rí àlùí ṣe kí ẹ̀rọ ká dáa fún òkè ẹ̀kọ́ lẹ̀ sàkílù sọ̀nà Yakubu ni. Ok, Yakubu bẹ́ẹ̀ ṣe wù bílù ṣe rí àti nǹkankan ìdájọ́ ṣẹ̀ríà sí ẹ máa welcome ẹ̀ ní ṣẹ̀ríà kí o gba yọ̀rọ̀ lọ́wọ́ kan káwọn lọ́wọ́ mọ́. Yakubu rẹ̀ yóò sọ báwọn ẹ̀tọ́ kọlẹ̀. Ok sa sister ètò lórúkọ yóò ah ó ní Bísọ́lá ni o, sorry Muslim ni ní ọ̀pẹ́ Zainab gangan ló kọ́ ní ìpínlẹ̀. Ok, ẹ̀tí bọ̀ tó blog is báwọn. Ẹjọ́ kí lẹ rí sí kámọ́lò ṣẹ̀ríà nílùú gbogbo báwọn ẹ̀ ṣe ń ṣe àgàgà zina ti dín tó bá ẹ fẹ́ máa lẹ́kùn pàwọn èèyàn àbí ẹ rí pé àwọn ọ̀tá ṣẹ̀ríà àwọn mùsùlùmí ni. Kò wá rí bẹ́ẹ̀. Ṣẹ̀ríà kọ̀ọ̀tù ń bẹ lọ́jà àbá só ní túmọ̀ dì sí kọ́ọ̀tù kọ̀kọ̀kọ̀kọ̀ àwọn àbá tí mẹ́mẹ́ tí mẹ́jọba mẹ́mẹ́ méjì lójó ológogboro tí mẹ́jọba lójó ológogboro wọ́n yára ráyàn lẹ́wọ̀n ju mí lọ. Ẹnìkan náà máa dàrú ni àwọn àfáà wa ń bẹ̀ wọ́n máa múra rí ni. Mo lè fún bọ́jú oró yóò kí ọmọ sọ fún kọ́ bí wọ́n sọ fádájọ́ pé ó fún bọ́jú oró. Jàmáà ní kóòtù ìjọba gbé fóònù kí fóònù ló ríngì ẹjọ́ ẹmọ́dámlá máa kóòtù mọ́ wà. Adájọ́ mọ́ ní ẹ torí pé ti jóbe ní ilé sí fílà láìláì ẹgbẹ́ sí pákéjì ẹ. Ọkọ obìnrin búra torí gbẹ́mí sóòrò sọ̀kẹ́ tí kọ́dà gbà ní obìnrin ẹlòmí èmọ́ tó ṣe jẹ́ tí wọ́n sì mọ́ bí ọkọ rẹ̀ kò ní sọ tó ṣe. Oṣù kìíní lọ, kejì lọ, kẹta lọ, tó bá ti di kẹrin obìnrin yọ lọ sọ fáwọn èèyàn rẹ̀, wọ́n sì dìde lọ sí Sharia court sáà ní Sharia court wọ́n àpọ̀kọ́ ẹ̀. Kí ni tí ìyàwó rẹ̀ sí fún ọ tó tó báyìí? Méjì wà ní kúmọ̀ rẹ̀, imma an yarji'a wa yujami. Nínú kọ́ sọ pé ah mo ti tẹ́fẹ̀ẹ́ nù mi, mi ìbínú sí mọ́, lọ́kùnlá yóò sì máa lọ láàrin wa kò sọ́ọ́lá. Wà imma an yutalliqa, ẹ gbọ́dọ̀ mọ́ fi kẹ́límà sí wujuban, ibi àfiwá jásíbi tá ń bọ̀nù. Wà imma an yutalliqa wujuban, kọ́ bí ní kí ló ṣe, ó ní ọwọ́ láàrin àtọ́lọ́wọ́ bá mi ní ó ṣe ń ṣe sórí nípa nígbàtí gbogbo bá ń bá yàn gbélé náà téèyàn ṣe báyìí sí náà, ó ní ẹ̀ ṣe mọ́ ṣe ṣe mi ò ṣe sí wà ní mùsùlùmí ọmọ bínú. Àní kí ni kókó tí èyí tó wọ́n ṣe pé ká báwọn ìyá rẹ̀ sọ̀rọ̀ kọjá pé àwọn ènìyàn ọ̀rọ̀ bá sọ àbáwọn àfà ṣẹ̀ríà tó ti jókòó rẹ̀ wọ́n ti láwọn àgbààgbà àfà ẹlòmíì ń bẹ̀gẹ́ Jẹ́ wípé ọ̀rọ̀ tó dá àwọn àfáàní ọmọ bá sọ̀rọ̀ tí è jẹ́wọ́, kìí ṣe pé kẹ́ ẹ mú ọkùnrin kẹ́ ẹ máa ti eré bọ̀ lásàkárì iye nǹkan èèmọ̀lẹ̀sẹ̀ ọlọ́yìn inú fi jẹ́ wípé ọ̀tá àsìláàmù yóò fòrò kú. Famada ba'da al-haqqi illa ad-dalal. Gbogbo ẹ bá gbé Ìsìláàmù jùlẹ̀ ó ti dára bòójì. Jẹ́mọ́ tí èèyàn bá dára bòójì níbo lọ̀rọ̀ rẹ̀ kú sí? Ẹ bá gbé Ìsìláàmù lẹ̀ ó ti dára ayò. Bí ẹ bá sì dára ayò kí lọ̀rọ̀ rẹ̀ kú? Jẹ́mọ́ ń bá gbé Ìsìláàmù lẹ̀ ó ti dára ìrẹ̀ǹgbẹ́. Ẹn tí ó bá sì ti rí rẹ̀ǹgbẹ́ kí ló kù? Ẹ bá gbé Ìsìláàmù lẹ̀ ó ti dára ẹ̀rín. Ẹ ń bá dára ẹ̀rín tẹ́rin ọ̀tọ̀ sí méjì ló kù. Ẹ bá gbé Ìsìláàmù lẹ̀ ó ti dára sinmi. Ẹ bá sì ti gbé sinmi lẹ̀ kí ló kù fún? Nígbè mi àti wa mọ̀ báwọn kí ló tó wọ́n ṣe Ìsìláàmù láàbọ̀? Ẹjẹ́ Alhamdulillah, máa kó díẹ̀ ẹnìkan bẹ́ẹ̀ bí nínú wa. Wọ́n múra tí wọ́n sọ lé kí ó bá tí ètí pọ̀ sẹ́lẹ̀ jísìsì. Bàbá àgbàlagbà ní ẹ̀ wà lé kí ó yúnífọ́ọ̀mù ìrọ̀rùn yìí ẹ̀ ìbá ní ẹ̀wà Ọlọ́run sásà àánú ọmọ ní. Ẹni ọkọ ẹ̀fẹ́ èso ògùn owó àtọmọ márùn ilé mi ní ẹ̀sùn mọ̀júmọ́ mo ti kò mọ̀ wà lára tànà mo ti múra lé kí ó láàárọ̀ ìwọ́n tó bẹ̀rẹ̀ wà láàmì káṣì ilé tó tú lọ́nà tó bá tù nílùú tọ́lọ́bà tó níjóyè tá a ti ń bẹ lọ́hùn kójú ọ̀rọ̀ tá ń bẹ lọ́hùn kọ́ ọ̀rọ̀ dàrú kéèyàn sí òsùn pé òun fẹ́ dá aláyé òun. Èyí tó kù ní pé èsù ní kó òun mú ìyàwó òun wá kó wọ́n pa, tó bá ti pa òun wà kó wá fún ìtumọ̀ ẹnu gbọ́wọ̀n bá wá dé ìwà àti tàlẹ́jọ máa wá náà yọ́ wà lọ yọ́ lọ fẹ́ ìyàwó mi àbí.
Àtàwọn olóṣó.
La ilaha illallah. Jàmáà tó sùn lẹ́nu láti pé yọ ọkọ̀ bẹ̀rẹ̀ tí ó bá ti lè padà ní ṣẹ̀ríà court wọ́n wà ní ọya mọ́ọ̀kọ̀ lójú ẹsẹ̀ tó oṣù gbọ́dọ̀ mọ́sí bẹ́ẹ̀. Òun ló fi jẹ́ pé a ní al-ikrahu bi haqqi, ìjẹ́ ní pápẹ́ kéèyàn ó ṣe nǹkan tó sì jẹ́ wípé ààsẹ̀ a tún bọ̀ nípa mọ́sálà mẹ́rin wájú a tó padà tó kàn àwọn bọ̀ kí lè rí wa tá a fi sọ gbóntá sẹ́yìn. Àwọn sọ̀tara máa ní sọ̀rọ̀ sọ́tún bá kọ̀rọ̀ wípé lilladhina yu'luna min nisa'ihim, gbogbo ẹ̀ ń bá lè búra pọ̀wò ní súnmọ́yàwó torí pọ́sẹ̀ òkú òsì gbàríjì tarabbusu arba'at ashhur, gbogbo sùúrù àti inú rẹ̀ ọ̀rọ̀ inú ẹ̀ ló lé ní yóò lé yóò gbèmè yóò ní bínú mọ́. Ọlọ́run ní ìfún ọjọ́ oṣù mẹ́rin lọ, oṣù mẹ́rin ń gẹ́ pọ̀, ìkẹ́ Ọlọ́run fi bá wa lò. Ìdílé o tó bá jẹ́ ìyàwó tó jẹ́ ọkàn lọ́ngọ́, kí ni obìnrin rẹ̀ ṣe fún ọ tó fẹ́ pa? Ṣẹ́rí án àdánwò tó lọ́n fẹ́ fi kan obìnrin lásìkò òun náà ní oṣù mẹ́rin, òun náà gbọ́dọ̀ yọ lẹ́dà láàrin àsìkò torí ẹ ti gbèjà rẹ. Ṣùgbọ́n yìí ta lọ́lọ́wà ẹ̀yìn ń sùúrù sùúrù rẹ oṣù mẹ́rin, gbogbo orú rẹ tó mìírí ọjẹ́ kò gbọ́dọ̀ mọ́rọ̀ kó lójúmọ́ ìrànwọ́ ọ̀sẹ̀ kan ní ìrànwọ́ ní máa fún mi lò àdánwò ló gbé àṣẹ tó bẹ̀rẹ̀ sọ kò clear, kò clear. Ẹ́ báyìí wọ́n lọ́jọ́ abẹ́wà máa bá lọ torí kágbọ́n tí ní tẹ́lẹ̀ náà bá ti ẹ́ ọ̀dọ́ àbí barakallahu fikum kí mọ̀ sọ́kẹ́.
Àdánwò tí ẹ̀ fọ́mọ láti sánmọ̀ ni yóò ní sùúrù.
Àríwọ̀sẹ̀ láti bó jẹ́mọ́ tó bá wá jẹ́ pé ìyàwó kan lè yẹn ní ẹ́ ti mọ orú rẹ̀ bínú tí ń bẹ lára ọkùnrin o. Sẹ́wọ̀n pé ilẹ̀ ṣẹ̀rí àláti ń sọ̀rọ̀ èèwọ̀ ní kò náà yọ́lẹ́dà. Ẹ wá wo àbòsí. Àbòsí kọ́ tó bá jẹ́ pé èèyàn ní ju ìyàwó kan lọ, nítorí tó pọ̀ ọba lọ kọ́ láàrin ìgbà tó lọ́n fọ́ fúsù mẹ́rin yóò ti lọ gan. Sọ́sọ̀ ìbá lọ ọkọ́kọ́ wá wéṣtì kìrìkù rẹ̀ mọ́ná àṣùgbọ́n mọ́sálà náà èyàn fòsù mẹ́rin mọ́ ìyàwó rẹ̀ kò pé ń kọ̀ kọ̀wà àgbà náà wọ́n wá bá kọ̀ lẹ́yìn oṣù kẹrin sọ́mùrìn ọmọ ọ̀nà lẹ́ẹ̀kan náà ni àbí ó ṣe ìgbà àmọ́ àìtí ìdógbò bẹ̀wọ̀n rántí ẹ̀jì mọ́sálà wá dé. Ẹ mọ́ ẹwọ ìmọ̀ tí ń bẹ́ ń bí àìmọ̀kan o. Ṣé ọ̀nà pẹ̀lú ọkọ̀ láyàwó ọmọ ìwà ní létí wọn ní súnra wọn tí ó lè lóṣù mẹ́fà wọ́n sì sọ máa jà, ṣùgbọ́n afẹ́ kílẹ̀ rẹ̀ ní ìsìn ọ̀dọ̀ ẹnìkan ló wà. Ọ̀dọ̀ kí ni o? Ìlọ́kọ olóbínú sí ìyàwó rẹ̀. Tó bá yá jẹ́ pé ìyàwó àtọkọ wọ́n jọ jẹ́ pàmí nkú, inú wọ́n jẹ lóbódì, irú ọ̀bẹ́ sí wà, inú wọ́n jẹ lóbódì ni wọ́n a máa jọ tẹ́ sí, wọ́n bẹ̀rù fúnra wọn oṣù ọdún kan wọ́n lè mọ́sùn fúnra wọn. Kẹ́ni kẹ́ni olùmọ̀ ìsìnkú kọlù ọ̀rẹ́ rẹ̀ ẹ̀hẹ́n àbáwọn ni wọ́n fi Ṣadé sẹ́wà báwọn gbẹ̀ ẹ̀hẹ́n bàṣadé travel ní ẹ̀hẹ́ oṣù méjì ẹ̀hẹ́ ẹ̀hẹ́ oṣù méjì wà kẹ́hẹ́ kí ló ṣe kọ́sàmọ̀ bọ̀ ní ẹ̀ ṣé torí tí wọ́n náà kiri lọ àti pé ìmọ̀ tí mo ń ṣe ìrà ìṣẹ́jọ́ oúnjẹ ni ẹ̀ kí lẹ rí bí wọ́n ṣe oúnjẹ ẹjọ́ sọ́ra rí bí àwọn aṣáyé bá kú dánù ní ìṣiṣẹ́ ẹ̀ ní sáyé ọ̀bọ táwà gẹ́ gbé kalẹ̀ gan kò ní bá sí yán ibi tí ń bọ̀ ní o. Mọ́mí sáré ẹ̀jẹ̀ ìjẹun fún oṣù kẹsàn-án àtọ̀sẹ̀ méjì rè kẹ́ ẹ̀hẹ́ mo fẹ́ fi hàn tọ́bá ló lé ọmọ ilé eléṣù mi ní ọmọ ilé omi ni South College. Sọ ibù wọn náà tó rẹ̀ bá sì pa rẹ̀ èwo ló ṣe kọ́lá náà wà kẹ́rẹ̀ ó mú tí ẹ wà lé mú tí ẹ jọra wọn gẹ́ ẹ̀kọ́ òṣojú mímú ọjà rí àkẹ́rẹ́ náà sí mi ọ̀sán fún ọdún pé wọ́n fúnra ìdí físà ní ó ti lọ Amẹ́ríkà ọ̀sẹ̀ kẹta rẹ̀ gẹ́rẹ̀ ọ̀sẹ̀ kẹta ló ti wá rí ẹwọ́ ó dàbí nǹkan gbé ọ̀sẹ̀ kẹta sọ ọmọ wèrè tá a jọ wà lẹ́yìn oṣù kẹwàá wà tí ẹ̀rí ó kíyèsí mi lẹ́nu gbẹ́gbà pé mò ń sọ́ra ní òjò ẹ̀yìn òsì gẹ́dànú ní òní ẹnìkan tí mo ń jò mọ̀ ń dẹ́gẹ́ mo dẹ̀ wá òkè kọ́dà 73 nǹkan mọ́ tí 195 mo ti ń já scale àwọn ẹ̀rọ kan nù ọkọ̀ gbogbo náà ìyàwó gbogbo náà sọ́wọ́nú ìláhùn wọ́n ò sì sọ ọ́ta pé ní ìsúnmọ́ ìbẹ̀rù náà ìbínú náà ní gbogbo nǹkan jọ mọ́nú eré bá kò ní ṣe eré náà ní ṣe. Wọ́n lé àwọn èèyàn lọ́dọ̀ kan. Jẹ́mọ́ kí là ń pè ní ìláwù? Tàbí ọba ní sọ definition rẹ̀, I've said it. Àní ẹ̀sọ́ Yorùbá àti mọ̀ pé àgbàfà lẹ́yìn kọkùnrin ó ṣe kí ni ó ẹ̀dìdé káwé ní gbọ́. Sọ́rí ò sẹ́yìn mọ̀mọ́ wá ń gbọ́. Sọ́rí kúmà Sẹ́yìn bàbá wa ń gbọ́? Àwọn ọ̀gbọ́n ẹ fi bàbá yìí lẹ́yìn bàbá yẹn. Kí ni yẹn ti yí àfáàjù? Ẹ́ ọkàn mi ń pọ́ yẹ yín jù mi ẹ̀ kò yín jù. Ọ̀dà ṣé tí mo sọ ní ṣéwù sọ? Wà gbẹ́dọ́ sáà rí wá wọ́n wà ẹjọ́ ìwò àbọ́bìnlẹ̀ òsì wà nílé àbọ́bìnlẹ̀ ìkọwà ìsìnmọ́ bá sára yìí síkà bó ń sọ sọ bọ́ ń síra sẹ́bà ní sọ ìláwó ẹbí dòwò Ọlọ́run jẹ́ gbogbo lọ.
Ọkùnrin tó búra pé òun ò ní súnmọ́ ìyàwó òun títí tó sùn mẹ́rin ó fi pé. Pé tó yóò búra pé òun ò ní súnmọ́ ìyàwó òun tó sùn mẹ́rin bá wá pé tí ó bá súnmọ́ ìyàwó rẹ̀, wọ́n ní wọ́n wá lọ sí ṣẹ̀ríà court.
Barakallahu fik.
Tó bá lọ sí ṣẹ̀ríà court tó sì sọ pé òun sì tún tẹ́fẹ̀ẹ́ nù, tí bá sì tún tẹ́fẹ̀ẹ́ nù rẹ̀, tí wọ́n bá bá sọ̀rọ̀ pé ṣé yóò rí sí ìyàwó rẹ̀, tó sì bá sọ pé òun tún tẹ́fẹ̀ẹ́ nù, ṣẹ̀ríà court tó wà bá sí pé kọ́kọ́ ìyàwó lẹ̀.
Kí ó tó pàṣẹ kí wọ́n kọ́ sọ fún
Wọ́n ti kọ́kọ́ bá sọ̀rọ̀ pé kó kí ni ìyàwó rẹ̀ ṣe fún un. So tó bá bẹ̀rẹ̀ pé kí ni ìyàwó ṣe fún un, kó tó sọ kó dáríjì. Tí ó bá wá dáríjì, tó bá dáríjì, yóò máa bá báyà lọ.
tó bá dárí jù nǹkan barakallahu ilé ayé wọn tí wọ́n wá dárí jù
Tí ó bá dáríjì, wọ́n wá pé ìyàwó. So wọ́n wá máa pa láṣẹ pé kó kọ ìyàwó yẹn lójú ẹsẹ̀.
lójú ẹsẹ̀. Barakallahu fik. Jàmáà, láàrin oṣù mẹ́rin o, síyàwó ọkùnrin lóbìnrin àbí òsíyàwó rẹ̀? Barakallahu fik, ìyàwó ẹ̀ ni. Ó ń bèèrè wà lè bèèrè pé súsù mẹ́rin ò ti wá pọ̀ jù, ìkẹ́ ló ń fi ṣe, ṣùgbọ́n súnmọ́ sí ò ti pọ̀ jù tàbí wà ní dáhùn rẹ̀ sí mọ́ sọ? Nítorí pé Allah subhanahu wa ta'ala kò fẹ́ ká máa kọra wa. Jàmáà, kọ́nà wọn forí jì ní o, kó forí jì gbogbo wa o. Bóò ní ẹwà ó ń tọ̀ wọ́n ó ṣe rí ìyàwó tá a jọ ń gbélé, ń gbọ́njẹ fún mi, ń bá mi fọṣọ, ń tẹ́ bẹ́ẹ̀dì, ń gbálẹ̀ ẹ̀lé, ń tún lé ṣe, mo sì gbà níyàwó mi, mo wá búra pé èmi súnmọ́ fódìdí oṣù mẹ́rin, ìyẹn tó sì ṣe òsìta náà mi, irú ta ní tọ́. Naam, a jẹ́ wípé irú wọn ń tọ̀ wà, irú ń tọ̀ náà lẹ́nu tó gbà wípé obìnrin tó ń gbé lékè séèyàn ansẹ̀tì òun ni bó ṣe gbogbo ṣe lè tẹ̀, òun lè tẹ̀ lójú, òun lè tẹ̀ lójú. Ọlọ́run wá wò pé mo ìkó àwọn obìnrin ìsábẹ́ ẹ̀yìn kí wọ́n lè di ẹrú, wọ́n ìṣẹ́rú, wọ́n ṣe kí ni wọ́n ìṣẹ́rú. Ìkó àwọn obìnrin ìsábẹ́ ẹ̀yìn wípé ìlú dá sí ayé wọn mọ́, ẹ̀yìn lẹ́nu gbogbo ẹ̀ kálá. Ṣùgbọ́n a fẹ́ sọ àwọn ẹ̀ṣẹ̀ sí mi ìdájọ́ lónìí alọ́pọ̀ àti àwọn ẹjọ́ bẹ́nu fúnra wọn, kò sí ìbúra ń bẹ́ o. Àwọn èèyàn a máa ṣe tó ní lọ́dún kan. Ọlọ́run ní wọ́n ń fìyà jẹ́ ni àbí àtọ́fà àtà ìmọ̀kan wọn fífìyà jẹra wa. Ẹ dákun, ọdún kan tó ti jẹ́ lọ́dànù láàrin méjèèjì tó ẹ̀wọ́n ti bímọ káàbọ̀, wọ́n ṣe kí ni o? Ṣé wọ́n dàgbọ́dà ní òṣèlú wọn mọ́? Jẹmọ́ ẹ̀ tí ẹ̀jẹ̀ àmọ́ fi ẹ̀mí gbogbo àpé àmì ìsáyé ilẹ̀ méjì nìkan tí ń ṣe náà mò ń ṣe lọ yìí. Ṣé mi mò ń ṣe tí mo fi ń tẹ̀lé tọ́lọ́ àbí ẹ̀yìn bá mi ń ṣe? Ìláwù nìyẹn. Tó bá ti wá ṣẹlẹ̀ tí ó bá ti dáríjì obìnrin o, ẹ dákun, kí náà ó yẹ ká bẹ̀rẹ̀ kí lóbìnrin fẹ́ máa ṣe ní ẹ̀mà irú ẹ̀dá wo náà Àwapọ̀ kí wá ní ìdájọ́ ọkọ àti ìyàwó, kò sí ìbúra láàrin wọn, wọ́n sì ń bínú síra wọn. Àwọn àgbàlagbà ní ìjàlá parí, ẹnì tó parí dúkù, dúkù sì lè jùdá lọ. Nínú ẹsẹ̀ dáadáa, tẹ́ ẹ bá sì rí tọkọtìyàwó dáadáa, wọ́n è sábà jókòó parí ìjà. Àìdíà àtàwọn ìṣesí dáadáa kan irú wọn fi mọ́ parí ìjà. Ọkọ kẹtì lè lọ látàárọ̀, ó jẹ́ ìjà o, ìyàwó sì ti fún ogun aṣọ tó tó dé, yóò tún wá máa bá lọ, kò lọ sọ tẹ́lẹ̀ o. Ọkọ rẹ̀ tó náà bá dé, kìí sórí kóni ní ọwà àbúrò lẹ́nu rẹ̀. Ìyálé ilé ìta àrán wọn òní ṣe ìyálé ìwọ́ èèṣọkọ wọn. Sọ́ọ́bù wọn náà tí wọ́n náà sì lè bí ìgbésẹ̀ rí tó wọ́n tẹ́tọ́kùn náà fẹ́ parí ẹ̀. Tí è bá ṣe ìgbà ààwẹ̀ ààwẹ̀ náà sì bẹ̀rẹ̀ kò pẹ́ márùn gan táwẹ̀ parí ní ara àbíbígọ̀tì wálé táìmù tí a wọ̀ wáyé lọ bọ́ bí aláyé àbíbígọ̀tì ọwọ́ ara méjì méjì náà sì lẹ́jọ́ ń gbélé àti tókọ rẹ̀. Ọlọ́ba gbé tiẹ̀ sí yàrá rẹ̀, òkú tó jọ ń gbé yàrá so 2 bedroom flat náà ni ọkọ ní yàrá kan, ìyàwó yàrá kan. À ń bọ̀ níbi pé ṣé dandan ni kọ́kọ́ àti àwọn ọmọ sọ̀pọ̀, kí ọkọ àwọn ọmọ sọ̀pọ̀ nǹkan mo bèrè ṣé dandan kẹ́límà dandan o kò láfẹ́ fàyọ mẹ́ a sùn sí mẹ́gbà. Ọwọ́ lọ bá ìyàwó rẹ̀ gbé tiẹ̀ sí yàrá tí ò dé láti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta. Obìnrin náà kò ní dáyígọ́ọ̀tì padà sí pálọ̀ tàbí kọ́ lọ gbé kíchìn tàbí kọ́ dànù tàbí kò náà wá bẹ̀rẹ̀ oríkórin. Orin yìí ni kèjà yìí jẹ́. Gbogbo dára ń títì àwọn àgbàlagbà ní nǹkan súnsú. Ìwọ tó ń sọ fún wípé yàrá rẹ ti sá, yàrá tí ìpínwà tí àwọn ìlànà ìjọ mọ́ tí bẹ́mẹ̀tẹ́jọ́ wọ̀ sí mi tí ìwọ̀n bẹ̀rẹ̀ tí ìmọ̀ tí bẹ́mẹ̀ ní wà fún ọlọ́dà tó fi kù. Òwe ni o. Èyí tí mo mọ̀ ọ̀dà tí bẹ́mẹ̀ sísátọ̀ ọlọ́sàgán kò yé ni kí lọ sá ọlọ́dà wọ́n náà lọ́mọ ọ̀dà tó sá ìwọ́n náà mọ̀ ọ̀dà tí bẹ́mẹ̀. Ànábì sallallahu alaihi wasallam bọ́lọ̀ ń sì kẹtó kò lóyìn kò yẹ sójì salawatu rabbi wa salamu alayhi. Hada Abdurrahman ibn Auf kó sí ìyàwó ní méjì mẹ́ta nàbí wa àbí ọmọ wọ́n sì wọ́n fọ́nà bílẹ̀ yóò rẹ̀ àbí wọn ni àfà áwùlé àmọ́ sí wà nímọ̀ ó sì kú alẹ́ lọ́jọ́ wà láwọn bí ṣáàtì wọ́n àkọ́ méjì wúrẹ́ kan lọ́wọ́ pa ẹni máa ń sí ìyàwó yúyú báwọn láti àwọn láàmù ẹ̀gbọ́n sọ pé ọ̀sìyàwó ìnáwó lẹ́sẹ̀ dájọ́ ọ̀jẹ́ka. Ọkùnrin rẹ̀ kèé máa gbóògbò pèmí ní ìṣẹ́gun, obìnrin rẹ̀ kèé máa gbóògbò pèmí ní ìṣẹ́gun. Sí ẹ̀sì ráwọn obìnrin ẹ ń bá mọ̀wọ̀n bá gbé yọ́ mọ̀ pé wọn ò ṣe é ṣẹ́gun. Ẹ fi sùúrù sáyé tí lọ́kẹ́ kú torí kíni ọyẹ wọn máa ṣe ju jẹ́ ìṣe lọ sí àjọ kírun papọ̀.
Sáwọn ọkùnrin sáà mọ̀ dáǹsì báyìí, àjọgbà wọn papọ̀. Sáwọn ọkùnrin sáà mọ̀ dáǹsì báyìí, àjọsí ájì papọ̀. Sáwọn ọkùnrin sáà mọ̀ dáǹsì báyìí, àwọ̀ àjọ dáríjẹ̀ náà wọ́n tó fáwọn lẹ́sìrà òbẹ̀. Tí bá wá ń ṣe sùúrù, ṣé mò ń ṣe lásán ni? Ọ̀rọ̀ yóò clear. Ọ̀kan nú àwọn obìnrin tipẹ́tipẹ́ kanat tunadi ba'laha bi ajmal sifat, tí wọ́n fẹ́ pọ̀kọ́ rẹ̀ báyìí, àwọn ìròyìn tó dájú ní ma fi pọ̀kọ́ ẹ̀. Abul Khayr, afdalu insan, zawjun karim, Abul Jud, bàbá tọrẹtọrẹ, ọkọ rẹ̀, ọkọ tó dájú, ọkọ tó plọ́m kíríkà oríṣiríṣi àwọn òkè bá inú ọkọ wa máa ń dùn. Tí bá ń wà ń ta ọkàn rẹ̀ sí nínú ìrẹ́júlé lọ. Bọ́bọ́ wà bí iṣẹ́ tí a bá ti parí àpapàpá, ó wá dìjọ́ kan wọ́n ń dá rò mọ́ ara rẹ̀ nínú ìyàwó tí ń ṣe tí ń ṣe. Lábúdà á ní òkà àfi àbíṣẹ́ yìí. Ó yẹ kí nínú òsè nǹkan kankan tí èèmọ̀ wípé ọkọlọkọ yìí. Faqarrara fi nafsihi an yuhajjijaha. Máa dẹ̀ sanwó ájì ìyàwó mi lọ́dún yìí. Sọ ìbò àsásètò ilé àbálọ sí Maka kí wọ́n dé padà sí. Sulaiman ọkọ̀ wọn ní pé wọn ọkọ̀ ẹ̀ bàjẹ́ kò lè mú mọ́ra láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ̀ sí bó pò nǹkan. Orí àwọn máa kọ̀rọ̀ dá àkíyàn mọ́dà ti ẹ̀mọ̀ mẹ́ Sulaiman wọn mọ̀ ń pè. Ó dúdú bí ọ̀sẹ̀ gẹ́gẹ́ bàbá nkẹ̀kẹ́ ló fẹ́ fàyọ̀ ní wọ́n tó ní family meeting táwọn ẹbí lọ rẹ́rẹ́rẹ́. Àrẹ̀mú ó ti sọ ní Àrẹ̀mú rẹ̀ ó lè ní èmi mú Àrẹ̀mú rẹ̀ rẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ nípa èmi kọ́ ní báwí ẹjẹ́ àwọn sọ́rọ̀ ìwọ́n kan mọ̀ báwí kí ni Àrẹ̀mú mo ti gbọ́ jẹ tó wá jẹ́jẹ́ o. Kí ni ìwọ́n ń dun ọkùnrin o ìdúró ló ṣe díjọ́ fẹ́ lọ ọkẹ́ jíyàwó ẹlẹ́lẹ́wò agbàjá àbúrò ọkọ̀ mọ́ni ìwọ̀n náà lọ wá láàdá ìrọ̀ ń kọ́ àjẹ̀lùkọ́ òun náà ní à sọ ọmọ orúwà tó bá mi tẹ̀lé oníwà wo ọmọ bó ṣe wọ́n pè mí kó tó lọ ájì èmi náà ájì náà mo fi ta tẹ́tẹ́ ni mẹ́kẹ́mi náà mo tún need more respect látọ̀dọ̀ rẹ gbogbo ṣe yí mo ṣe ó ní ya zawjati mundu an kuntu fil hajji tubtu min al-kadhibi. Láti gbà mo ti wà lájì mo wá sọ fọ́lọ̀ pé wọ́n lọ yọrọ kúrò lẹ́nu ọmọ ṣé gbogbo tí mo gbọ́ náà lọ́jọ́ tẹ́lẹ̀ èyí èèyàn bá mi lọ. Ebi wọn náà mọ̀ pé ọ̀jẹ̀ bẹ́ẹ̀ ní sì di Ọlọ́run ájì tó wá rẹ̀ lọ ibẹ̀ náà mo ti tú wá lọ́dọ̀ lọ́pẹ́ wọn lọ sáfọ àárẹ̀ ìkú òdìdí rọ́ gbogbo tó bá gbé òótọ́ lè jẹ́ bá fẹ́ lu ìsọ ìwọ̀n fẹ́ parọ́ mẹ́lẹ̀ sẹ́ǹdẹ́ borí lò. Náà Abdul bàbá tọ́rẹtọ́rẹ ọmọ tó tẹ́ sí sọ pé wọ́n fẹ́ change ìjáàbù pé ìfowó náà sí o, ṣùgbọ́n gbogbo sí ẹ̀gbọ̀n wípé ó ń kálukú náà game of ẹ̀tàn náà ni. Àwọn kan bẹ nínú àwọn ọkùnrin tí wọ́n bá ti ń sàwọn sísí kan, àwọn ìyàwó ti mọ̀ wípé àti fẹ́ lóyún lọ́mọ kò ní lè sọ àtàṣùgbọ́n ti mọ̀ ahẹ́ bá ń lọ. Ìdán bíọ́nù Rahman lọ́wọ́ kan lásọ lónìí igbó tọ̀láàkù máa jẹ́ dandan lọ́rùn ọkùnrin tó bá ti búra pé ìyàwó òun ò lè súnmọ́ kí láàṣẹ wọ́n bẹ̀ tí oṣù mẹ́rin fi wá pé ọyáyá àforíjì wọ́n lọ́wọ́ foríjì lọ wọ́n rí ìpinnu owó àfikún Unchangeable decision, irrevocable decision. Mo ti tẹ́ kò sí nǹkan tó jọ. Báwo wá ni Ọlọ́run náà wá ní ó níbi agbára rẹ̀ mọ́. Èmi gan ìṣe bí mo ṣe tó tán pátápátá lè lórí tí n bá síbẹ̀ kò sí kẹ̀kẹ́ yìí tí ó jẹ yẹn. Kọ́ bí oní ẹ̀ mo fi sí ilẹ̀ nínú ẹ̀sìn ní ọlọ́wọ́ bá ẹ sọ pé kọ́ máa kó ti kọ̀ lójú ẹsẹ̀. Fa yúzab bí tọ́lá yúzab bí tọ́lá mo ti kọ́ ìgbà wọn. Tọ́lá kùrọ̀ rẹ̀ nígbà tó lọ́wọ́ gbà lẹ́yìn oṣù kẹrin sí ẹ̀mọ̀ bá wù tó bá wù ní àrọ́ ọmọ ní kò tí ẹ̀gbọ́dọ̀ kọ́ gan náà wùjú bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ tọ̀lá kò ti bẹ̀rẹ̀ láti jọ. Jàmáà, ìdájọ́ gbogbo ìta wá ń ṣe láàrin ara wa olóṣù márùn-ún méje mẹ́jọ àìmọ̀kan la fi bára wa lò, àti wípé ọ̀lọ́ ní ìlàwù torí pé kò sí ìbúra ń bẹ̀. Ìgòkè láti gbòdì lẹ́sìn gan ṣe irú gbọ́mísí omi òtó gbóòrò àṣẹ àwọn alájà rẹ̀ ìyóò bọ́ lẹ́yìn nìkáwà àwọn ọmọ jẹ́ àrọ́bù ibi tá a ti gbé lọ tó bá ti tafsiru ti bọ̀. In kana fil umuri baqiya hada sallallahu alaihi wa sallam Muhammad wa sallam.